Yẹ ká lè pick báyìí now. Yes. You are the one to okay. As the secretary to the Oba's Council, Chieftaincy Council, sir, as the secretary of the chiefs of Oba of Adeyinka Oyekan, we want to take a look at his reign. We want to, sir, to say a little about what to know about the reign of Oba Adeyinka Oyekan the second.
Thank you very much. You don't even ask me of my name.
We have.
I'm Chief Tajuddin Babatunde Idris Onigemo, the Alagbiji of Lagos. I've just been installed in February, and as usual, according to a traditional institution, I need to be home for 3 months, and after 3 months, I need to be among my colleagues, chiefs. After that, I've just been appointed the secretary to Oba Adeyinka Oyekan and White Cap Chiefs of Lagos. So, as a new secretary to the Council of Oba and Chiefs of Lagos Island local government, the reign of our Oba, Oba Adeyinka Oyekan II, has been very, very peaceful, very, very acceptable by the people. He has a fatherly judgment, and he cares for everybody. You either be a chief or non-chief, you are a mister, you are a miss, you are Mrs. The Oba is always very caring, and that is why his reign in Lagos and Lagos State as a whole is very, very peaceful, particularly Lagos Island local government. And we wish him long life, more long life and prosperity.
Thank you, Chief. Earlier on, while the Kabiyesi was talking, he mentioned about the Obaship institution. As a secretary of the prominent Chieftaincy Council of Oba of Lagos, how will you relate the institution in the present context of Nigeria?
Yeah,
How relevant, to be specific, is Obaship in the modern context, sir?
in Nigeria as a whole.
In Nigeria, yes.
Well, the politicians at times, they seems to understand, at times they pretend not to understand. But as far as the Obaship context in the present Nigeria is concerned, I feel that the government have not, in fact, taken enough interest in the Obaship, because they actually have sympathy for Obas, but in the democratic setting of this country, I believe, well, maybe due to military incursion for a very long time, maybe that is why the politicians have not deemed it fit to put the Obaship institution into its place where it should belong. But I am sure that as time goes on, they have started seeing reasons We have been experiencing, particularly in Iga Idunganran here, the visit of federal government officials, state officials, and this is an indication of good things to come. So I feel that by and large, as time goes on, the Obaship institution in Nigeria will accord its rightful place.
Thank you very much, sir. We are very grateful.
Yeah.
That's it.
Thank
Ṣe Rabiat Àyọ̀ká Ṣàṣọrẹ́ Fájì of Lagos.
Fẹ́ kẹ́ bá wa fi ẹnu bà díẹ̀ nínú ìgbésí ayé kábíyèsí, kẹ́ tún wá bá wa jomitoro ọ̀rọ̀ lórí gbogbo ayé tó lò àti nípa bó ṣe ṣe ìlú látìgbà tó ti gun oyè gẹ́gẹ́ bí ọba ìlú Èkó.
Mo dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọba Adéyínká Oyèkán kọ́ pé ọba ni láyé àti lọ́run. Ó dẹ̀ rí ọba ṣe. Èmi tí ń dẹ̀ ń sọ̀rọ̀ yìí, mo ti joyè ó di ọdún 28 tí mo ti wà lábẹ́. Mo rí i pé ọba tó tọ́ba, ọba dáadáa ni. Oúnjẹ, ó mú, ó ń táyé lọ́rùn, ó dẹ̀ ń tàwa ọmọ ẹ̀ pàápàá ń tẹ́ wa lọ́rùn. Ìbá àgbà tó ìlò yìí náà ó kúrò níbà. Èyí tó kù tó máa lò, Ọlọ́run jẹ́ ó lò pẹ́pẹ́, mímọ́ pẹ́ tí ń pẹ́. Ohun tó dẹ̀ ń ṣe fún gbogbo Èkó yìí, ìdùnnú ni. Tó dẹ̀ ń ṣe fáwọn olóyè náà, ìdùnnú ni. Ọlọ́run Olódùmarè, àyípadà burúkú má tún jẹ́ kó má fi kàn láéláé àti láéláé. Torí mo bá ọba míì kí n tó wá joyè lábẹ́ ẹ̀ tí ẹ̀ẹ̀kan Ọlọ́run kan. Káwa náà tá a jẹ́ ọmọ ẹ̀yìn kí nǹkan kan ṣe wá ká ké wá bá a. Ní bá bànújẹ́ kúrò níbí. Kó jẹ́ arányàn ni, a ní bá bànújẹ́ kúrò níbí. Gbogbo wa pátápátá gbà tá a wà lábẹ́ ẹ̀, tá a bá sọ pé kì í ṣe ọba, àwa nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹni tó bá ní ọba ni, àti sun onítọ̀hún á dáa. Torí èmi tí mo jẹ́ obìnrin ọ̀kan láwọn láàrin wọn, mo gbà pọ́ba ni. Ó dẹ̀ rọ́ba ṣe. Olódùmarè dẹ̀ fi wẹ̀ náà. Ó ń fiṣẹ́ náà yìí. Ọlọ́run má ṣàfihàn kalẹ̀. Mo rò pé mi ì ní ọ̀rọ̀ tí ń lè sọ ju bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé púpọ̀, a máa rí yín bá.
Àmín.
Aremo, and one of those who was present at the crowning ceremony of Kabiyesi. We want you to look back, that is 36 years back, and say and tell us your feelings on that day.
Which of the day? The last one?
The crowning of Oba Adeyinka Oyekan, 36 years back.
Oyekan, okay. Ego, okay. Oh, that's very good. You see, we are very small then. I think I could say I was 11 years old then. But it was nice. I could remember that day. But the 36 years ago now, I was 11 years old then. But now, I could have said I'm very, very happy to at least to witness this one again, that I'm still around, I'm still living. And I could be make one of the Aremo too in this palace. I'm very happy to still be with my father and still looking strong. There is nothing that makes up fear about him. He's still looking strong and healthy, which I believe could still stay for more than 20 years by the grace of God.
Thank you very much. That is very interesting to hear.
Thank you.
As the Aremo, we want you to say a little of Kabiyesi. First, as a father to you, and secondly, as the Oba of Lagos.
If I say anything about him, so a lot of people might be saying because he was my father or something. It wasn't. You see, this is a man that accommodates everybody, both foreigners and individuals, even Yorubas, Igbos, everybody. You see, this is a free man that, because I used to go to other Obas palace. I've never seen the way my father behaves to other people or even to the strangers. You see, he accommodated them, he allowed them to see him very, very easily than seeing the other Obas. Because if you go to other Obas palace, you see, it's not even see easy To see them. Before you see, you have to, before you see any Oba, you have to see about 4 or 5 people before you could even see the Oba. But now in Lagos, which he was the chairman of the Obas in Lagos State, it's very easy to see. He might even sit somewhere else upstairs there. Immediately you call me, he have already seen you. Now saying you are asking of him. He's seen you already. We say, what do you want? Can I help you? So directly you've seen him. This is a man that's very simple, kind, lovely father. He loves everybody. For instance, look at all these Adele's children. They do come here, collect letter, do everything. He's still assisting them. He's still holding them as a father. He took them as a son. So this is a man that you could see he has already forget about the past. Whether Tosu or no Tosu, whatever, he forgot about it already. He's a kind man, not because he's my father. Even if I should be outside, I will be saying the same thing about him. Because this is a nice father. He's very, very humble and lovely father. Thank you.
Thank you very much.
You're welcome.
We want you to say some traits that you have picked from him.
You see, if you're asking about the traits I picked from him, this is a father that we are using the same star. He was born June 30th, while I was born in June 29th. So I don't see that nothing that's different from me and him. You see, we are both using the same star, which I believe whatever he does, definitely, absolutely, I must have picked it up and do the same thing as he's doing. So, you see, it's very simple. I don't, if I say I should comment on that, he's a pharmacist. He's a pharmacist by profession. He was the once in the soldier too, which I adopted. I was the once in the soldier too. I was a medical storekeeper too myself. I worked at a Creek Hospital in my life. So I've picked a lot of things in this life, which whatever he does, I could say I'm part of it. Apart from even the side, whatever. So, you see, you can hear what I've just said. So I pick a lot of things from him. And this is a man that loves people. I think I love people too myself. I adopted that one too, to accommodate people to my side, to allow people to talk to me, to allow people to see me simple and easily, which I don't hide myself for anybody. I'm being humble, respect elders and everything. These are the things that this papa used to do. He always respect the elders, so which I did. I adopt a lot of things, if I could say, which people could even comment on that too. Yeah.
Aremo Baba, thank you very much.
Yes, sir. You're welcome, sir.
You are great.
My pleasure. Thank you.
Ajúṣe o. Orúkọ yín bàbá olóyè àti title tẹ hold ní chieftaincy bíbá.
Èmi ni Abdulateef Adéríbigbé Àjọsẹ̀, the Ọ̀pẹ́lúwà Onídùú of Lagos, olórí ọ̀gáládé, babaláwo Ọlọ́fin.
Ajúṣe o.
Àṣẹ o.
A fẹ́ ká kẹ́ sọ díẹ̀ nípa bí oyè àti ọba Adéyínká Oyèkán ṣe rí gẹ́gẹ́ látìgbà tí wọ́n ti gorí oyè ní nǹkan bí ọdún 36 sẹ́yìn.
Lọ́pọ̀lọpọ̀ ohun tí mi lè sọ kò ju wípé bàbá wa yìí, Ọlọ́run bá kó tó bá wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀, kọ́lọ́run bá tó bá wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀. Kí ni ìdí tí màá fi sọ bẹ́ẹ̀ ni pé bàbá yìí ó jẹ́ àbá tó yẹ pé ó di lọ́la kan tó mọ̀ pé ọba ni, torí pé ọba tí ń fọba jẹ tó ń wò pé à lágbájá yìí ó tọ́ kí gbádùn yìí lọ́ba, ó rẹ́dí pé kí gbádùn yìí lọ́ba, tí ò fẹ́ wò pé bá ó fẹ́ sá síbì kan, fẹ́ ṣe kíní kan, ó fẹ́ dúró láti lè sọ pé ìlọsíwájú ẹ̀yẹn lòun fẹ́. Bí bàbá yìí ṣe wà ní kò dẹ̀ sí tábà wò lé ní ọ̀pọ̀lọpọ̀ ilé oyè míì tó ti kú ni bàbá yìí tún jí padà ní àmì kan gẹ́gẹ́ bí èmi. Wọ́n ti jóye ilé wa gbẹ̀yìn sìn, oyè tí mo wà lórí ẹ̀ yìí 1917 ni, tó dẹ̀ ṣe pé bàbá wa kan tó tún wá bọ́ síbẹ̀ kémi tó débẹ̀, òun ló ń sọ pé tipátipá wọ́n gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mú lóyè sígá yẹn, pé pàápàá jùlọ ilé oyè yìí ò ń ṣe ilé oyè tó gbọ́dọ̀ parun gẹ́gẹ́ bí ipò ẹ̀ ní olóyè Èkó. Bẹ́ẹ̀ náà ni Alágbèjì, oyè Alágbèjì ọ̀nà ẹ̀ tí ẹ ti jìn rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà ni Ṣàṣì, Tẹ́ bá dẹ̀ wo lénìí, ẹ máa wo Ṣàṣì, ẹ máa wo Ọ̀pẹ́lúà, ẹ máa wo Alágbẹ̀jì. Tẹ́ bá ka gbogbo olóyè tó wà lórúgbà fẹ́ǹsìn, ẹ rí pé àwọn olóyè tí bàbá yìí jẹ́ jí padà, àwa la wà lórúgbà. Torí bẹ́ẹ̀, bàbá tó ń fẹ́ kí nǹkan padà sípò ni, tó dẹ̀ ṣe pé àwa náà ń wo ìṣiṣẹ́ yìí pé ìṣiṣẹ́ tó dáa ni, tó ń fẹ́ kí nǹkan padà bọ̀ sí bó ti ṣe wà tẹ́lẹ̀. Ọlọ́run àbádẹ́kọ̀ gbogbo àmọ́ ṣe, pàápàá jùlọ ní àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba wípé láti máa tọ́ wọn sọ́nà ní tó tọ́ àti ní tó yẹ, tó dẹ̀ ń ṣe táwa náà dẹ̀ ń rí. Ẹ máa wò ó bí nǹkan bá ṣẹlẹ̀ ní ìjọba Èkó lénìí, Bọ́lá Ahmed Tinubu á ti wá dùbà bàbá bẹ́ẹ̀, bàbá nǹkan báyìí lòún rí, èyí tí bàbá bá lè sọ fún á sọ fún, tí bàbá náà dẹ̀ ń rí pé ó mú lò, ó dẹ̀ ń nílọsíwájú pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé púpọ̀, a dúpẹ́. Bàbá olóyè, lákọ̀ọ́kọ́ ń fẹ́ kí ẹ bá mi dárúkọ yín kẹ́ dẹ̀ sọ oyè tí.
Èmi Abdulfatai Alade Onísẹ́mọ́ of Lagos ni mí. Mo jẹ́ oyè Onísẹ́mọ́ sí Ìdúmọ̀tà, Ìdúmọ̀tà as a whole. Orí wọn ni mo jẹ́ oyè sí pẹ̀lú àwọn ẹbí mi.
Ẹ ṣé.
So
A fẹ́ kẹ́ bá wa fi ẹnu bà díẹ̀ lórí ìjọ lórí pápá àti bàbá olóyè.
ṣe rí pápá, ọmọ ìyá mi ló jẹ́, ọmọ ìyá bàbá mi ló jẹ́ ní pápá jẹ́, torí gbogbo bí ọ̀rọ̀ ilé wa ṣe jẹ́, ọ̀rọ̀ lóníṣẹ́mọ́ ṣe jẹ́, kò sí èyí tí ò mọ̀ ń bẹ̀. Ó dà pé àwọn pàápàá fúnra ara wọn, wọ́n dàgbà sínú agboolé yẹn ni. So wọ́n dẹ̀ mọ àyínnìke àyínnìke, gbogbo ìtọ́nu ilé yẹn ní pápá mọ̀. Ẹni tó jẹ́ ọmọ ọbẹ̀ ó mọ̀, ẹni tí ò kì í ṣe ọmọ ọbẹ̀ ó mọ̀. Ṣùgbọ́n ọjọ́ táwọn ẹbí ti ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n sọ̀rọ̀ ẹ̀ dáadáa ni, wọ́n sọ̀rọ̀ ẹ̀ láburú rárá. Wọ́n níyàn tó dáa ni kó tó dórí ọba yìí gangan. Ó tún wá débẹ̀ tán, ó tún dẹ̀ jẹ́, ó tún dúró ṣinṣinṣin, ó dẹ̀ ń ṣẹ̀tọ́ nínú ìgà yìí tí gbogbo nǹkan ń ṣe àdúrà fún.
Gẹ́gẹ́ bí olóyè pàtàkì ní Èkó, kí ni nǹkan tí pápá ṣe fún ìlú Èkó gangan?
Ṣe fún ìlú Èkó? Àìmọye nǹkan ló ṣe fún ìlú Èkó. Ó dúró, ó ń ṣojúṣe Èkó, kò gba ìranù láyè lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ tán bá gbé wá bá tó bá jọ̀rọ̀ tó dáa, á gbà wọlé, tí ò ń ṣe ọ̀rọ̀ tó dẹ̀ kékeré tó máa gbọ́n dànù. Ó ń wá rere fún ìlú Lagos State wa yìí, fún ìlú Èkó yìí, ó ń wá dáadáa fún, kò wá aburú fún rárá. Ẹ wá wọlá tọ́lọ̀ ń kẹ gẹ́gẹ́ bí àyè tó wà yìí. Ó ṣe ọjọ́ ìbí kan 36 years inú ilé yìí. Ó wá ṣọjọ́ ìbí fúnra rẹ̀, ó lò 90 years. Ṣàṣàlẹ̀ ọba tó lò rárá, ọba àdèlé tó tẹ̀ bá forí gbọ́n rí tó ṣe gbogbo ẹ̀ ń bì 16 years péré ló lò. Òun dẹ̀ lò 90 years. Nísìnyí tí ń lọ lo 100 ló ń bá lọ yìí. Á lo 100, á dẹ̀ lọ àìmọye ọdún lágbára Ọlọ́run pẹ̀lú àlàáfíà ara.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, a máa rí yín bá.
Àṣẹ o.
Yes. Ìtàn ìṣẹ̀dálẹ̀ ìpínlẹ̀ Èkó jẹ́ ìtàn kan rí dùnmọ̀ràn ìmọ̀ràn ẹni má gbọ́ àti ní má sọ. Torí fọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní Èkó ká má ṣiyèméjì, ọ̀pọ̀ gbàfọ̀ ìpínlẹ̀ Èkó lè gbèrí. Wọ́n ìpínlẹ̀ Èkó kéré, wọ́n ṣe agbẹ́jùṣe nẹ̀. Wọ́n ti gbàgbé fọ kékeré rí abẹ́rẹ́ kéré. Ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ kékeré, aláṣẹ, olówó orí ọ̀wọ́n ìpínlẹ̀ yàmúyàmú. Ẹ̀gàn rí ẹ̀, ẹ gbọ́dọ̀ tù í dá kó tó bá dùn jù wáyé lọ. Dédé àtọwọ́dá òkùnkùn ẹlẹ́gbẹ̀rí Ìdá àǹfààní àti ṣe iṣẹ́ àgbẹ̀ ìjọ náà rí àti yípadà ní kí mọ̀lẹ́ àkóso rí péye àkóso rí mísẹ́rù bọ̀ ọ̀wọ́n ìpínlẹ̀ rí Èkó kó gbélé kan. Níbi oríwọ̀ gbé dání sí rí nàfúwé ìpínlẹ̀ Èkó rí olú ìlú òun lókòwò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn odindi fún ọ̀tán. Iná ìpínlẹ̀ 12 àkọ́kọ́ rí ọ̀gágun Gowon rí ti fẹ̀yìntì ròǹdálẹ̀ ní ìjọ 27 oṣù karùn-ún ọdún 1967. Ìpínlẹ̀ Èkó jẹ́ odindi, ó jẹ́ ògùnná gbòǹgbò. Àwọn àwarawa mọ̀ba ẹkùn márààrún rí ìpínlẹ̀ Èkó nígbà náà rí ìṣíwádìí ní wọn náà rí ẹkùn Èkó, ẹkùn Badagry, ẹkùn Ìkẹjà, ẹkùn Ìkòròdú àti ẹkùn Ẹ̀pẹ́. Àtijọ́ rí aláyé ti dá nípínlẹ̀ Èkó rohun tí mi kún fọ́fọ́ sèrò láti orígun mẹ́rin àgbáyé. Bí èrò ṣe wá ń pọ̀ sí òun rí dídí ẹrú ń gbèrú sí. Erékò ìwé òun rí ìpínlẹ̀ Èkó gbàdìrú wá ògiri wá. Kí aláwọ̀ funfun kọ́ tiraka àti gba ànáwọ́ dúdú, kí dúdú pàpà jàjàkáfọ́ èèwọ̀ káàká èmàkò ẹnikẹ́ni ìbẹ́lù kéré ṣe dù ilẹ̀ ẹ̀bá rẹ̀. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rí Ọlọ́run ọba ti kẹ́ ìpínlẹ̀ Èkó pẹ̀lú àwọn olóríire ọpọlọ rẹ̀ pé pérépéré, àwọn olóríire rí mọrírì iṣẹ́, àwọn olóríire Ọlọ́run fún mọ̀nà rè péye dédé wọn rí mú ìdàgbàsókè bọ̀ ìpínlẹ̀ Èkó. Àwọn ohun òmáyédẹrùn oríṣiríṣi rán fún lọ́lẹ̀ nígbà olúkálùkù wọn wá ṣe ìjọba nípínlẹ̀ Èkó. Níní omi ìlò, iná mọ̀nàmọ́ná, ètò ìlera rẹ̀ péye, ulé rẹ̀ dánmọ́rán ní gbé dédé wọn rí rè kárí ẹkùn márààrún nípínlẹ̀ Èkó. Gómìnà Bọ́lá Ahmed Tinubu gòrí àlefa Oval Office ní Secretariat Aláùsá nídùúta. Láàrin 1999 sí èní, Gómìnà Bọ́lá Ahmed Tinubu ti fún ìpìlẹ̀ ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó lélẹ̀ tayọ bí bóun ṣe bọ́. Ẹkùn Ìkòròdú rí kọ́ ní gbọ̀ngbọ̀n nínú ètò ẹ̀ ní èní. Olú Ìkòròdú òun rí olú ìlú ẹkùn Ìkòròdú. Àmọ́fọ́ ọ̀gá òun rí tẹ̀ Ìkòròdú dó. Ó dẹ̀ dánilójú fọ ara ẹ̀fọ́ Òdù òun gbé tífà orúkọ Ìkòròdú yọ. Yàtọ̀ sí Ìkòròdú, àwọn ìlú rẹ̀ wà nẹ́kùn Ìkòròdú rà ti rí Ìmọ̀ta Àyàyó, Gbogbo Ẹ̀yọ̀, Ìjẹ̀dẹ̀, Ìpàkòdó, Báyékù, Òrẹ́ta, Ọ̀fẹ́ àti wàwà lọ. Gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ìjọba rẹ̀, Gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n tẹra mọ́ ètò ìlera rẹ̀ péye. Síwájú dédé ń ìjọba Tinubu wọ́n ká ìlera sí débi fọ wọ́n fẹ́ kẹ́nikẹ́ni máa rẹ̀ máìlì rẹpẹtẹ rí yẹku rẹ̀ kó rẹ̀ rí ìwòsàn gbà. Dédé ń rí aláìsàn nílùú rẹ̀ ká rẹ̀ lele ká rẹ̀ kó bá lè mọ̀kú ní kíákíá dédé wọ́n rí rè péjọ sí General Hospital ní Ìkòròdú àti dédé iléeṣẹ́ ètò ìlera. Àǹfààní ètò ọ̀fẹ́ ó wà sí àwọn aláìsàn ibà ní General ní Ìkòròdú. Okay, I'm set. Àwọn ará ẹni ní tèmi wọn ní àǹfààní ìlera ọ̀fẹ́ pàpà. Ìjọba Bọ́lá Ahmed Tinubu tún ṣe àfilọ́lẹ̀ ambulance boat service fún àlàáfíà àwọn títẹ́mi. Ogunlọ́gọ̀ ènìyàn nípínlẹ̀ Èkó retí mi jàǹfààní jígí Bọ́lá. Láti ọdún 2 wá rọwọn ọmọ ọdún 1 sí 12, àwọn aláboyún àti àwọn ìyá àbíyè pẹ̀lú àwọn ẹni 60 ọdún sí òkè rántí ń jẹ́ àǹfààní ìwòsàn ọ̀fẹ́ káàkiri ìpínlẹ̀ Èkó. Owó iyebíye ₦400 million rí ìjọba ti ná ní rékò à ń pèsè oògùn kòṣeémánìí sọ́wọ́n ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Èkó.
Ìjọba Bọ́lá Ahmed Tinubu sa ipá wọn láti dẹ́kun wíwọ́ rí ọ̀gọ̀rọ̀ wọn ènìyàn ń wọ́ láti abúlé lọ sí ìgboro ní kò fọ wọn wá àwárí àwọn ohun amáyédẹrùn. Dídẹ́rùn ilé màrá oko jókòó sí oko rẹ̀ bí ká pèsè iná mọ̀nàmọ́ná, omi ẹ̀rọ àti títì rè tẹ́jú rí ìjọba Bọ́lá Ahmed Tinubu ti ṣe. Fún àpẹẹrẹ, lẹ́kùn Ìkòròdú níbí, wọ́n pèsè omi sí Báíkù àti Ìgbókùtà. Ẹ̀wẹ̀, wọ́n ti ṣetán àti kọ́ èbútékọ̀ ojú omi sí Ìbẹ̀ṣẹ̀, Ọ̀fìn, Àgùrà tó ń ti Ọ̀rẹ́ta kúṣẹ́ ẹja pípọ̀ àti ìrìn àjò ojú omi kó lè bọ́ ìrọ̀rùn wá. Nígbì Bọ́lá Ahmed Tinubu di gómìnà ní ìpínlẹ̀ Èkó, ọ̀pọ̀ ni wọ́n retí bẹ̀rẹ̀ sí ná ulé rè pójú owó lórí. Kí ọdún 2001 ní Èkó rẹ̀ dópin, ìjọba Bọ́lá Ahmed Tinubu ti kẹ́rin igi jọ àti kọ́ ulé 10,000 káàkiri ìpínlẹ̀ Èkó. Kódà wọ́n bá kọ́ nẹ́ẹ̀sì Òkè Elétù àti Ewu Ẹlẹ́pẹ̀. Ojúlówó ẹ̀kọ́ ó jẹ́ ìjọba Bọ́lá Ahmed Tinubu lọ́kàn iye débi fọ ọ̀wọ́n òṣòro rè dojúkọ ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkó rán kọ́kọ́ tú jáde kọ́ bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe rẹ̀. Ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu pèsè 100,000 àga òkàwé àti bẹ́ǹṣì sí ilé ẹ̀kọ́ 100 ní dédé ìjọba ìbílẹ̀ rẹ̀ wà ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀ ògiri ilé ẹ̀kọ́ rẹ̀ ti dẹrùn kọlẹ̀ káàkiri ìpínlẹ̀ wẹ̀ òun rí ìjọba Bọ́lá Ahmed Tinubu ti tún kọ́. Ní May tó ń ti June 1999, gómìnà Bọ́lá Ahmed Tinubu san ₦99 million sí NECO fún owó àṣekágbá ìdánwò àwọn akẹ́kọ̀ọ́ SS3. Owó ti ọdún 2000 ó tayọ ti 1999, ₦101 million òun san sí NECO. Àmọ́ orí ìyẹn wà èsì ara ₦2.5 billion rán yà sọ́tọ̀ fún Millennium Classrooms ní dédé ìjọba ìbílẹ̀ 20 rè wà nípínlẹ̀ Èkó. Láti ìdúta, ìjọba Tinubu wọ́n kẹ̀rẹ̀ náà rọ òṣì àgbẹ̀ nípínlẹ̀ Èkó. Ní oṣù kẹwàá ọdún 1999, wọ́n fún ètò ẹ̀yáwó àwọn àgbẹ̀ lọ́lẹ̀. Dídẹ́rùn ìlò àgbẹ̀ bíi ajílẹ̀, ẹ́ńjìnì wọ́n fi ń tukọ̀ ojú omi, ìró rẹ̀ tó ₦30 million ìjọba rà sọ́wọ́n àgbẹ̀ àtàwọn apẹja. Ogunlọ́gọ̀ ènìyàn rè ti ń kan sára sí ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu fọ́ wọ́n pèsè ilẹ̀ lọ́pọ̀ yanturu ní igbogbo fún gbígbẹ́ ọ̀pẹ. Wọ́n ti ń pín ọ̀wọ́n ilẹ̀ wè sọ́wọ́n rè bá nífẹ̀ẹ́ sí láti fún gbẹ̀ ọ̀pẹ kan bá lè di àgbẹ̀ elépo, elépo pupa àti èkùrọ́ níjọ́ iwájú. Ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ gboyè yunifásitì rè ti ń wáṣẹ́ rọ́ọ̀dùṣẹ́ ṣe rè fi ní ṣe àdúrà sí ìjọba Tinubu fọ́ wọn fún wọn níṣẹ́. 2,500 náà rí wọ́n ti gbà síṣẹ́. Wá ìjọba wèé tó wáṣẹ́ sọ́wọ́n 2,500 ìmúrẹ̀ lójú ọ̀nà márosẹ̀ àwọn highway managers. Bákan náà ìjọba gbà àwọn akílápá aláìṣiṣẹ́ síṣẹ́ gọ́tà kíkó. Ọ̀wọ́n kan kẹrí 10,000 ìmúrẹ̀ rí gómìnà Bọ́lá Ahmed Tinubu wáṣẹ́ akólẹ̀hún nípínlẹ̀ Èkó náà ni. Ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu sọ agbára obìnrin dọ̀tun láàrin ọdún 2 rán fún darí ìjọba nípínlẹ̀ Èkó. Dídé bí rọgbẹ́tìmí kọ́ obìnrin níṣẹ́ ọwọ́ ìjọba Tinubu dá sí. Wọ́n dá sí Women Vocational Center ní Ìkòròdú nípa pípèsè irinṣẹ́ rọmọ fún kọ́ wọn ní secretarial duties, catering, hairdressing àti fashion designing. Ìjọba tó gbẹ́tò àti máa yá wọn obìnrin ìgbèríko lówó kalẹ̀ kọ́ ọ́nà lè nẹ́ àǹfààní àti dá iléeṣẹ́ kéréje tí wọ́n lẹ̀ nùkàwọ́ wọn. Gómìnà Bọ́lá Ahmed Tinubu ṣe dẹ́ndẹ́ nípínlẹ̀ Èkó Sí mùtúmùwà pàápàá ọ̀wọ́n rí nẹ́jọ́ ní kóòtù. Wọ́n gbé ètò ẹjọ́ ọ̀fẹ́ kalẹ̀, free legal service. Ẹnikẹ́ni rí ọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́ ẹjọ́ kí wà ná owó pẹ̀jọ́ kó bá dé ọ́fíìsì Public Service Defender ní ẹgbẹ́ Seven Up Bottling Company nàlàúsá. Wọn á bọ́ dá sí ọ̀rọ̀ ní ọ̀fẹ́, inú òun pàpà inú rẹ̀ á dùn. Ọkọ̀ tún wà, Citizen Mediation Center láàrin Secretariat ní Aláùsá. Ṣọ́wọ́n mediator rẹ̀ wà níbẹ̀ tó ń bọ́ rẹ̀ bá nífẹ̀ẹ́ sí fọ́ kọ́ dá sọ̀rọ̀ wọn, wọn á bọ́ wọn dá sí, wọn á dẹ̀ yanjú aáwọ̀ rẹ̀ wà láàrin wọn dídínà àtọ́nlẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ àkóso gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n mí tiraka láti ṣe gudugudu méje yàyà mẹ́fà lọ́rọ̀ títì ọlọ́dà. Tòótọ́ ìjọba ìṣeun pàtó níjọba ìbílẹ̀ Ìkòròdú lọ́rọ̀ títì, ṣùgbọ́n dídẹ́nilé tí rí mọ́fọ́ ọ̀wọ́n títì rántúnṣe wọn kárí ọbẹ̀ níbẹ̀. Ní lọ́wọ́lọ́wọ́ wẹ̀, gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n ń gbèrò àti sọ títì rí ti Ìtọ́kìn lọ wá sí Ìkòròdú di alábala mẹ́rin, rí méjì máa lọ kí méjì máa bọ̀. Bákan náà wọ́n ń gbèrò àti gbé títì ọlọ́dà tuntun gba Ìkòròdú lọ sí Langbasa létí Ọ̀sà. Ó bẹ̀rẹ̀ ìṣòroṣọ́rẹ́ àgbọ̀ nígbè gómìnà Bọ́lá Ahmed Tinubu ti fọdún 2 àkọ́kọ́ kútúlẹ̀ tó ẹ̀ ó dájú fọ káàbájọ gbárùkùtì. Gómìnà Bọ́lá Ahmed Tinubu á ta iṣẹ́ ránṣẹ́ ní ọdún 2 àkọ́kọ́ ẹ̀ wọ́n á tayọ níjọ́ iwájú. Ìjọba rẹ̀ á sọ̀gbẹ́dìgbòrò kí tèmítẹ́ káàbá pẹ̀rùn àti kí wọ́n lẹ́yìn Ọlọ́run á fún wọn ṣe. Lásìkò ọdún pẹ́. Ìdùnnú ṣubú láyọ̀ níjọ́ 29 oṣù karùn-ún ọdún 1999 nígbè wọ́n búra sí Sẹ́nitọ́ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí gómìnà kejìlá nípínlẹ̀ Èkó. Níjọ́ náà gómìnà fún dánilójú fọ ìrètí ayọ̀ tuntun ríjọba tuntun mú bọ̀ bá nípínlẹ̀ Èkó. Irúfẹ́ òfin náà balẹ̀ wáyé òun rí dédé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń wá lẹ́yìn àìmọye ọdún rọ̀wọ́n ológun ti fojú ẹni wìnà. Gómìnà Bọ́lá Ahmed Tinubu mọ̀ bí rí bàtà tí ń ta lẹ́sẹ̀ òun pàpà nígbà náà wọ́n ti gbáradì, wọ́n ti ṣetán ti yí ìgbà padà sí rere. Ẹsẹ̀kẹsẹ̀ rí Sẹ́nitọ́ Bọ́lá Ahmed Tinubu ti ráì dájú fọ àti ṣèjọba ti dòun, òun ti gbé ìgbìmọ̀ Transitional Group rè ṣe agbátẹrù òṣàkóso rí ìmúnádóko kalẹ̀. Àbọ̀jáde ìgbìmọ̀ rẹ̀ ó kọ yọyọ. Dídí ọ̀nà ìdàgbàsókè lẹ́gbà débọ̀ ìpínlẹ̀ Èkó òun rè kúnú rẹ̀. Lájórí àbọ̀jáde ìgbìmọ̀ rẹ̀ òun rí ọ̀nà àti dẹ́kun wíwọ́ rí ọ̀pọ̀ ń wọ́ láti gbèríko lọ sígboro. Ara ibi ìjọba nẹnu kàn láti dẹ́kun ṣíṣí láti gbèríko lọ sí ìgboro òun rí Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ rí olúùlú ẹkùn Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ dẹ̀ jẹ́ kan lọ́wọ́n ìlú àtètèkọ́ṣe ìpínlẹ̀ Èkó. Nínú ẹkùn márààrún rí jẹ́ òpómúléró ìpínlẹ̀ Èkó, Ẹ̀pẹ́ jù fọwọ́rọ́ sẹ́yìn rárá. Láti gbárí gómìnà Bọ́lá Ahmed Tinubu ti gorí àléfà, dédé èròǹgbà ìjọba rẹ̀ sí ẹkùn Ẹ̀pẹ́ ló mú lókùnkúndùn. Lagos State Agricultural Training Institute, Araga Ẹ̀pẹ́, orí gómìnà Bọ́lá Ahmed Tinubu ti bẹ̀rẹ̀ òṣẹ́ ìràpadà. 1999 wọ́n dá Agricultural Training Institute sílẹ̀. Àtìgbà náà wọ́n ti fi owó tẹ́ dídán wọn rìn ìlú ilé ẹ̀kọ́ iṣẹ́ àgbẹ̀wé rè dẹrùn kọlẹ̀ kan kọ́ṣe. Ṣùgbọ́n lẹ́nìí gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n fowó kẹ́ wọn dídán wọn irinṣẹ́ wọn rè ti kọ́ṣe rán tají. Wọ́n tún mú ilé ẹ̀kọ́ wè gbòòrò sí débi fọ wọn ní àǹfààní àti gba ẹgbẹ̀rún ọmọ sí nìní. Ìjọba ti ṣèrànwọ́ owó sọ́wọ́n akẹ́kọ̀ọ́ iṣẹ́ àgbẹ̀wé kí èrò bá lè pọ̀ lẹ́nu iṣẹ́ àgbẹ̀.
Èrò bá pọ̀ níbẹ̀, ìjọba lérò fọ oúnjẹ á pọ̀ nọ̀pọ̀ yanturu káàkiri ìpínlẹ̀ Èkó. Gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n ti mú dánilójú fọ ìjọba máa ràn Ẹ̀pẹ́ nọ́wọ́ nípa ẹja pípọ̀. Gómìnà fẹ́ kí orúkọ àpèjà Ẹ̀pẹ́ rí dídó ní ọmú sí Ẹ̀pẹ́ ẹlẹ́ja tútù, wọ́n fẹ́ kó parẹ́ rárá. Torí ìdíwẹ̀ wọ́n ti ṣetán àti dá iléeṣẹ́ rántí bá máa sìn ẹja sílẹ̀ ní Ìsẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n mi sa ipá wọn láti jẹ́ kí ìgbèríko kojúgbé sí dédé ọ̀wọ́n rẹ̀ ń gbé níbẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó. Dídá wọn lu etí mi, ìjọba ti mi kọ́ èbúté kọ́ ojú mi sí. Ọwọ́ ibi wọn mi kọ́ èbúté wèé sí nẹ́kún Ẹ̀pẹ́, wọ́n rí ilé tuntun, Erépòtò, Ìbẹ̀jú Àgbè, Igbó Ńlá, Bógìjẹ, Lágàsà àti Àwóyàyà. Yàtọ̀ sí èbúté kọ́ ojú omi, ọ̀pọ̀ ìgbèríko rè ti jàǹfààní iná mọ̀nàmọ́ná Lágàsà àti Ọbádóre wọ́n ṣẹ́gìrì ní ìkànnà láìpẹ́ ìjọjọ́. Torí omi rè yí ìpínlẹ̀ Èkó ká, ọ̀pọ̀ olùgbé ìpínlẹ̀ Èkó rè fọ́nká sí ìgbèríko níbi títí ọlọ́dàdé. Gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n kan sára sọ́wọ́n rè ń gbé ní ìgbèríko rè ní títí ọlọ́dà wáyé. Ẹsẹ̀kẹsẹ̀ ìjọba pàṣẹ fọkàn la ọ̀nà kò sú ọwọn ìgbèríko wèé pọ̀. Nígbòmíràn afárá rè mí jẹun níyà. Àpẹẹrẹ ìgbèríko wáyé rè àti rí ọ̀nà rè lọ láti Ìgànkè kọjá náírà Àjẹbọ̀ títí lọ dé Ọ̀tà Ìkòsì. Láti Ìdúntà ọwọ́ kúrò náírà ọ̀nà wèé rárá. Tòótọ́ rí omi yípìnlẹ̀ Èkó ká, èyí sì bí omi mímu, ìyẹn kárí rárá. Ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n sá ipá wọn láti jẹ́ kí omi mímu kó kárí tolúlé tó ń ti àlejò nípínlẹ̀ Èkó. Wọ́n ti tún omi Ìtọ́kè, wọ́n ti tún ṣe òṣìṣẹ́ ń lọ lọ́wọ́ lórí omi tí Màgbọ́n Aládé. Nípínlẹ̀ Èkó, ìjọba pàṣẹ fọkàn pèsè kọ̀ǹgàdẹ̀rọ sí dédé ìgbèríko. Ìjọba gbàgbọ́ fọ nípasẹ̀ eré ìdárayá àwọn ọ̀dọ́ wọn lè rí ìdàgbàsókè rẹ̀ péye. Ìwé eré bí ìdíje bọ́ọ̀lù àfẹsẹ̀gbá láàrin àwọn ọ̀dọ́, Governors Cup òun pé òfin ẹ̀yẹ rànmíjàdù. Ìjọba ti yà gbangba òṣèré wà ní Pópó Ọba nípẹ́ sọ́tọ̀ fún ìdàgbàsókè. Ká pèsè iṣẹ́, ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n kẹ̀rẹ̀ ní Ẹ̀pẹ́. Ọ̀pọ̀ ọmọ Ẹ̀pẹ́ wọ́n pẹ̀lú ogunlọ́gọ̀ wọn rí ìjọba fún níṣẹ́ ní àìpẹ́ wẹ̀. Ìjọba tún sọ agbára obìnrin di ọ̀tun nípa okòwò. Àwọn obìnrin Ẹ̀pẹ́ wọ́n jẹ ní àǹfààní wè ní Women Vocational Center ní Ẹ̀pẹ́. Wọ́n tún mú kọ́ wọn ní aṣọ kèwé wọn. Dídé iṣẹ́ wọn òun rí ìjọba pèsè. Èkó Microcredit Scheme ó kàn wọ́n ní Ẹ̀pẹ́. Ìjọba ti ná owó ètò ₦25 million sórí ètò ìnírẹ́kù fọkàn pèsè ọ̀wọ́n amúṣẹ́ kú fẹ́rẹ́fẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣetán láti dá industrial estate sílẹ̀ ní Umota kọ́pọ̀ ní nípínlẹ̀ Èkó lè ní àǹfààní àti rí iṣẹ́ ṣe. Yàtọ̀ síwèé dédé ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Èkó ìjọba máa kọ́ small scale industrial estate sí. Lọ́wọ́ ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu, ọ̀fẹ́ òun rí ìwòsàn dédé aláìsàn ibà olùkọ́fẹ́ ẹkú oríire. Kódà ìwòsàn ọ̀fẹ́ wẹ̀ ẹ̀yà aláboyún sọ́tọ̀ bó ṣe kan aláboyún òun ló nǹkan ya abiyè. Dídé ọmọ ọdún 1 sí 12, dídé ẹni 60 ọdún sókè, dídé wọn pátá rèmí jẹ́ àǹfààní ìwòsàn ọ̀fẹ́ níní ní ọwọ́ ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu. Nípasẹ̀ ambulance boat service ìjọba Bọ́lá Ahmed Tinubu tají dídé wọn tí ẹsẹ̀ odò rèmí jàǹfààní ìwòsàn ìgbàlódé níní. Ìjọba gómìnà Bọ́lá Ahmed Tinubu wọn gbá orókè ní ká dènà ojú fífọ́ nípínlẹ̀ Èkó. Ètò Jígí Bọ́lá òun fúnlọ́lẹ̀ ní Rán fúlọ́lẹ̀ orin ìdẹ́kun afọ́jú nípínlẹ̀ Èkó. Ètò ìwé òǹkarí ń bọ̀ ní ẹ̀pẹ́ náà ẹ̀pẹ́ jọjọ. Ìjọba gbàgbé wọn akẹ́kọ̀ọ́ wọ́n fún school health program lọ́lẹ̀ fún àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Èkó. Wọ́n á lẹ́ràn gbé ètò free meal program kalẹ̀ láìpẹ́ jọjọ. Gómìnà Bọ́lá Ahmed Tinubu wọ́n á lọ sí ilé ìwòsàn gbogbogbò General Hospital ní Akodo, ìyẹn níjọba ìbílẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì. Lásẹ̀mù kẹrẹ ìyẹn kẹrẹ rárá lọ́wọ́ gómìnà Bọ́lá Ahmed Tinubu agbọ́wá nẹ́kún Ẹ̀pẹ́ ó jẹ́ ìkànnà wọn ambulance point ìjọba dá sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Láti dúnta rẹ̀kọ́ ti di ẹ̀rọ kó ti di ọ̀fẹ́ lọ́wọ́ gómìnà Bọ́lá Ahmed Tinubu. Ní 1999 ìjọba Bọ́lá Ahmed Tinubu wọ́n san 99 million naira sí NECO fún àwọn akẹ́kọ̀ọ́ SS3, 101 million naira òun san ní ọdún 2000. Aga òkàwé 100,000 20 bẹ́ǹṣì ìjọba ti pèsè sílé ẹ̀kọ́ káàkiri ìpínlẹ̀ Èkó. Ìwé ìfòpin sí àṣà fọ́ kí akẹ́kọ̀ọ́ kọ́ máa kàn àga ìjókòó tí wọ́n wá láti ilé wọn. Pabambarì ìjọba Bọ́lá Ahmed Tinubu ní ọ̀rọ̀ ẹ̀kọ́ òun rí pípèsè Millennium Classrooms nípínlẹ̀ Èkó. Gómìnà Bọ́lá Ahmed Tinubu fẹ́ràn ẹkùn Ẹ̀pẹ́ yíyẹ. Níbi gómìnà dórí àlefa ó di ọba mẹ́ta rántí dínadé lẹ́kùn Ẹ̀pẹ́. Ọlọ́jà Ẹ̀pẹ́ ọba Kamorudeen Ìṣọ̀lá ní Máṣáhùn, ọmọ láti Òdòmọ́lá àti oníṣẹ́ ti Ìṣẹ̀ dídán rí gómìnà Bọ́lá Ahmed Tinubu gbọ́pa àṣẹ lé lọ́wọ́. Dédé ń rí gómìnà Bọ́lá Ahmed fi ọdún 2 ṣèwé. Wọ́n tọ́ka sí fọ elétí gbàròyé òun rí gómìnà Bọ́lá Ahmed Tinubu wà. Kí ìyàkà wá ṣe sí gómìnà rẹ̀ ń gbọ́ ti kúkú ń gbọ́ tẹyẹ jùfọ́ káfàdúrà márùn náwó kádẹ́gbàrúkùtì kó lè túbọ̀ máa ṣe àṣeyè. Ọlọ́run kò fún wọn ṣe àṣẹ.
Your time. To go straight to the point, sir, we are living witnesses to the recent fire disasters which emanates from selling of adulterated kerosene and other petroleum products within the states. It is a sorry, a gory state, but at the same time, we have to sit down and try to look at ways of curbing these issues. Within your authority, sir, we want to know what has been your efforts towards curbing these menace within the society, sir.
Thanks so much for that, your lovely question, which is very, very disheartening. And I have to come in and have to tell you that the current explosion as a result of kerosene, which is now rampant everywhere, as far as fire service is concerned, we are quite sure that we are the first responder to such a crisis as firefighters and somebody saddled with the responsibility of safety of life and property. But we all need to settle down and assess what is actually responsible for this explosion. Yes.
So, okay, sir.
When kerosene is polluted or adulterated for one reason or the other, which is not easily determined by we, some of us. You know very well that once this situation occurs, they have no choice than to call on fire service. And immediately such a call is received, we respond immediately. And our own role is to make sure that immediately we get there, we save people, the victims, and embark on firefighting.
And in doing this, we have a lot of advanced preparation to cope with the situation from the angle of the firefighters. As to make it very, very effective, the state government has already provided some gadgets capable to cope with such situation, like the fireproof suit, which one will wear to enter into such scene, which no another person who is not trained or familiar with such operation could easily go in. Nobody, apart from the firefighters, with that type of gadget. Possibly, if time permits, I will show it to you for you to see. It is only the fire service do this, and maybe we get there, we rescue the victims, we bring them out for ambulance people to convey them to the hospital for necessary treatment. While if the property around is involved in a fire actually, then we battle the fires accordingly and make sure that the fire doesn't extend to any other nearby structures. So that is the main concern of the fire service. But to determine whether this and that, how come about, it's not easily done by the fire service. But the little idea I have professionally, being that we have been conversant with such situation, is you will see that these kerosene tankers, that is the vehicle being used to convey kerosene from different fuel depots, we know very well that they are specific. They are not the same with the one used for petrol. That is very, very certain. But I'm not saying it with authority, but I'm only advising that vehicle meant to convey petrol should not be used to convey kerosene. That's common sense. You can easily access that. Or, on the other hand, at our local level, those of us buying kerosene in our containers, when you go to the petrol station or those kerosene dealers, some people might have used a jerrycan of about 25, 50 liters previously to buy petrol for their cars as a reserve. And eventually, it may not be known to the entire household that that very jerrycan was once used for petrol, and they may be embarking on buying kerosene again. The same jerrycan may be used to go and buy kerosene. Are you getting my point? That is, you have already mixed petrol with kerosene. And at the time you will put it into your stove or into your hurricane lantern, etc., definitely you are already inviting explosion. That is, you have already given invitation to fire incident. So, and that is part of what I personally feel that is happening nowadays, which at this point, I want the public to take serious note of this, at least for the benefit of everybody. Stupidly, anybody can be a victim. Stupidly, anybody can be a victim. So if we are very careful, then one will not be a victim. And more so, when you are refueling your stove or your lantern, a stove that is already on, you now notice that the fuel is getting exhausted. Instead of offing your stove or your hurricane lantern, you feel like you can refuel while the fire is still on. It's not a safe situation. You must off the hurricane or the stove before you refuel. Or possibly, and the best bet is, or to make sure that you full the stove or the hurricane to your taste, and to your level required, instead of refueling while it's on. That's another avenue that can easily cause explosion, whatever may be the atom of adulteration. You get my point? So this is what the public should bear in mind. And also, you will see that most of the incidents happening, It's always caused by the young ones, those who are not knowledgeable in the implications of this fuel problem. Because those advanced, the elderly ones, you know very well that one way or the other, they might have got the knowledge. You get my point? So this is actually the fifth point I feel I can easily advise.
Okay, sir, as a government establishment, sir, you have touched a little on the public enlightenment aspect of this issue. What is your organization doing? I mean, maybe you have a sort of a, in conjunction with other agencies to further enlighten the public on the dangers of either hoarding fuel, using adulterated kerosene, etc. What have you been doing in this space?
On that aspect, you have been hearing the appropriate authorities advising everybody that there should be no hiding of petrol, blah, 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 blah. And even at the side of the fire service, I've been doing it also. I've been going to Radio Lagos, Television House, blah, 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 and co. And you have been sending our officers to go around the fuel station to educate people on the danger involved in hiding petrol and co. And for instance, when people just venture here that there will be fuel scarcity, you start seeing them getting jerry cans, going to the fuel station, whether in the night, blah, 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 to buy petrol on reserve, to hide it in preparation to the scarcity speculation. And they don't know that they are endangering themselves. When the government will say, don't hide petrol, don't use container to buy petrol. If you are, you know, you don't mind them, you are too fond of doing things nonchalantly. Yes, and as a result, the carelessness or the disobedience result will not be tasteful to anybody. That is by the way. And now, this October, you are entering into the dry season, or so-called Harmattan, and also the what do they call it? This fasting, Muslim fasting, Ramadan or something like that, is fast approaching. Then Christmas also. All this period when people will be fond of doing frying anything, and you know the involvement. And this is the period that we, from our own angle, we know very well that fire is always rampant during fry period. And the members of the public, you surely take the advantage of this enlightenment to be more careful when doing all this type of thing, so that they don't endanger themselves. It's not something that one will just take for granted that nothing will happen. You might have been taking that risk of disobedience or the nonchalant attitude, but the day the result will come, nobody can say. Nobody can see. And that is why adherence to this type of public education matters very, very well. You get my point? It matters very, very well. Safety first in anything we are doing. When you bear that in mind, then you are taking care of yourself and your entire family. Because I need to go further also on this explosion. It is not only kerosene that is even causing explosion in our society nowadays. See this generator, that's electric generator plant that people use in the houses. Once the light is off, that is NEPA power is off, people put on their generators. And when the generator is on, and possibly the petrol put in the generator is not sufficient, and they notice that there's need to refill it. Instead of putting off the generator, they just carelessly Open and start refilling. And then, while refilling, part of the petrol may drop on the silencer, which is already hot. What will follow? Explosion. And once it happens, it will engulf that very attendant or the very person doing it and the entire house. And the whole house aflame at the same time. And not only that, they may be unfortunate that the position of that generator, that plant, may be at the exit available for them to escape. In that wise, it will block the exit so that none of them will be able to escape. While perambulating, running up and down for safety, they may be suffocated. And once suffocation comes in, while preparing to escape, they fall. At the moment they fall, then the fire that has already started burning, it just burn all of them. And that is where you see some people, when they are entrapped in the house, during explosion, they burn beyond recognition because of carelessness. And that area must be noted very seriously. We must avoid carelessness in anything we are doing if we are to keep safe. So that those are the areas we should take note very seriously. Even in the farm, in the local areas, with the little knowledge I know I have. Some rural people, they do buy petrol to operate their outboard engines, their canoes, this and that. They put the petrol nearby bush. And some people may be careless to drop cigarette ends or any other agency of fire nearby the bush, and the bush will be burning. Not knowing that somebody has already stored petrol nearby in the bush, very adjacent to the house. Then explosion will occur there. Then people will start wondering, how come to get explosion in this type of bush? Not knowing that somebody has stupidly and carelessly, yes, hoarded petrol near the house. So that is exactly what we are experiencing in this part of our society, that everybody needs to be very careful. They don't take advantage of scarcity of fuel and start hoarding petrol in an unauthorized places. It will not be safe for anybody. So that people are therefore employed to adhere strictly to this fire public enlightenment program.
Sir, what is really happening to some of these your workshops on fire safety measures? When are we going to have such a workshop in a situation to further enlighten people? Definitely, there is no way we can eradicate a fire disaster. There will always be fire disaster, but just to reduce it, or whenever there is fire disaster, how one could manage it and at least escape death.
Thank you so much. Possibly you may be the only person who is not aware of our fire enlightenment workshops. We have been doing it so regularly. My officers has been going around everywhere, offices, marketplaces, both private and public establishments, to educate people. Even up to last week, there was public one done around the Agidingbi here. And that is how we have been doing it all over on daily basis. And you know, Lagos State, you can imagine that this is a state where the population is so thick and the industrial concentration is so high, and you have been doing as much as possible to make sure that we are able to cover the entire area in the area of this fire service public enlightenment program. And you don't relent in our efforts.
Because it's the wish of the government that we should continue doing it so that people will be aware of the dangers involved. Yes.
So, to round up, sir, as the dry season approaches, sir, we don't pray for disasters, but we all know that definitely there could be one or two. As the establishment in charge of this firefighting process, we just want to be double sure how prepared is this establishment in case there is a fire disaster in any part of the state, sir.
Thanks so much. Thanks so much. I have to tell you frankly that as far as Lagos State Government Fire Service is concerned, we are fully prepared. Any nature of fire that venture occur and we are called upon, we will respond accordingly and perform effectively.
Thank you very much, sir.
Lastly, I need to make it known to you and to express my sincere appreciation to the state government and in particular His Excellency the Asiwaju of Lagos, Governor Bola Tinubu, for making it possible for Lagos State Fire Service to have appropriate and effective firefighting gadgets capable to cope with any firefighting operations in the state. For instance, the radio communications gadgets provided has been assisting us very, very tremendously in executing our duties. That is one. Two, some fire gadgets like breathing apparatus, which is one during operation in an area where the atmosphere is not conducive to human consumption. That is in smoky areas in particular, or during this type of explosion, blah, blah, blah. That gadget has been purchased for us and they are in place today. Also, he provided another fire suit, that is in form of fireproof, that could be worn in case there's a situation where people cannot even go into the fire, like this explosion we are talking of. Once that gadget is put on, we can put it on and enter into any area where you feel that some casualties are lying down awaiting rescue. So that the moment it's put on, you go in straight and bring out whoever is a victim from any building or from any spot. That is provided. So that it is that type of provision given to us that is giving us the confidence, yes, to say that we are combat ready to face any fire disaster. Get my point? So that I say thank you, sir, to His Excellency for doing that, and I am sure that he will continue to listen to us. He will not be tired of us.